Mi ni pé ó rọra sọ ní kọ̀rọ̀ ni o. Ó lóun ní feelings mi gan. Ó ní kó máa rúra wá.
No matter who you are, no matter where you are, think of the middle. Àárín ṣe pàtàkì láyé, ó yẹ ká ronú jinlẹ̀, ká má fi middle ṣeré. Sinimá yẹn rèé o, middle làkọlé rẹ̀, ó gàlágà jù, ó lè kú, ó ti jáde sórí YouTube, àwọn tún ò ní ọ̀.
Sinimá titun Middle Àárín, the movie òṣìpọ̀pọ̀ lẹ́pọ̀pọ̀ adíáfún ọlá ìtú ọmọ ọlọ́fin akakaraka ojú kangara ọ̀kanjú àyàn dáwùjọ wò kẹyàyà ó sáré pápá yẹlẹnku yẹlẹnku rìn bèbí ọ̀nà yẹlẹnku yẹlẹnku olórí asín dodo ńgbà dodo ńgbà. Ẹni tó síwájú lálọ́ ló kẹ́yìn lábọ̀, ẹni tó wà láàrin gbùngbùn lẹ́ni tó dúró re. Gbogbo kúrakúta gbòòrò gèrè àdá àdá eré gele kò mọ̀ páàrin lòún wà. Sinimá titun Middle Àárín, another fantastic movie written and produced by Owólabí Àjàsà, directed by Ojoye Bamiji and Abiodun Ọ̀dẹ́kunlé, starring Ọdúnladé Adékọ́lá, Ẹni Afẹ́ Ẹni Ìtàn, Káyọ̀dé Akíndínà, Mr Paragon, Juliet Jato, Owólabí Àjàsà, Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá, Olú Olówó Gẹ̀mọ́ Abidjan, Hanna Sodiya, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Bíọ́lá Adékúnlé, Lukman Amusa Ajíṣebí obìnrin, Lẹ́kàn Látúnjí, Fúnmi Sọ́nàláyà Ṣàpọ̀n, Dáre Àgbẹjọ, Ọláyẹmí Jímọ̀ Yẹnkẹ́, Mọ́túndé Zainab, Mọ̀nsúrù Ìjàyè Gbèmí, Túndé Sọ́báyọ̀ Sèrò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìtàpé àkọlé ẹ̀ ní Middle Àárín, fully subtitled in English. Ó ti jáde kàṣàgbà sórí YouTube. Àwòtúnwò ni mo fọwọ́ ẹ̀ sọ̀yà ká. Ó kọjá bẹ́ẹ̀.